Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa, a kú dédé ìwòyí. A kú ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ wa. Bó jẹ́ àárọ̀ ni, bó jẹ́ ọ̀sán, bó jẹ́ alẹ́. Anywhere tẹ́ ń gbọ́ wa lásìkò, àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí. La bá gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì now, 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 wípé ṣe ni ẹgba bẹ̀rẹ̀ sí ní na Ashley ní ààfin. Ṣé mo sọ fún wa? Ẹ̀yin náà ó máa yà yín lẹ́nu. Pé kábíyèsí ó ṣẹ̀ dé láti ibi tó ti lọ ṣe prayer fún 7 days. Wọ́n yìí ń ṣètò ṣá. Torí by the time tí ètò yẹn bá máa jáde, ah, ẹ̀yin náà ẹ sọ pé kábíyèsí káre. Ló bá di alẹ́ yìí, ló bá ní Ashley ó ń pariwo pé, "À, kí leléyìí? Wọ́n máa ná òun lẹ́gba." Wọ́n ní ṣe lára kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yún, tó yún ara, pé yún ara, pé kí ló wá yún òun lára. Before you know it, pé wọ́n kàn kó ẹgba bò ni. Ló ní fíàì, ló ní fíàì, ló ní fíàì, bá ṣe gbọ́. Wọ́n ní, àwọn tó ń jọ wà níbi tán wà. Wọ́n bá ní, "À, irú kí ló wá ń ṣe ẹ́ tó ń jára jẹ báyìí?" Ah, wọ́n ní ṣe ló bugbe ta. Ah, wọ́n fún òun lẹ́gba. Wọ́n fún òun lẹ́gba. Bí ìyá Mólú ni àbí kí náà ń jẹ. Àṣé kábíyèsí ní spiritual wife. Ẹ̀hẹn. Wọ́n ló ní spiritual wife. Pé spiritual wife ló ń kó ẹgba bo Ashley. Wọ́n ní ṣe ni Ashley wá sí ọ̀dọ̀ spiritual wife ẹ̀. Bí yèyé Mólú ni àbí kí náà ń pè. Ṣé mi ò tí è kúkú mọ̀? A kúkú gbọ́ rí. Pé kábíyèsí ní spiritual wife. Ó dàbí pé ìgbà kan a ṣe gist yẹn pé wọ́n ní spiritual wife pé ó love Naomi nígbà yẹn. Wọ́n ní kí Naomi padà sáàfin nígbà yẹn. Tí Naomi sọ wípé òun ò tíì ṣe tán láti wá. Gbogbo ìgbà yẹn náà fi ń ṣe pé wọ́n ń ṣe kíní kan ritual, moon ritual àbí nǹkan kan. Pé tí ó bá ti complete ẹ̀ pé kò gbọdọ̀ wá sáàfin. Wọ́n ní yèyé Mólú yẹn wá sọ fún kábíyèsí pé kó lọ ṣe, or kó ṣe fún kábíyèsí, kó ṣe fún, pé kábíyèsí ṣe fún Naomi. Tó mọ̀ pé ṣùgbọ́n ó wù òun pé kí kábíyèsí fẹ́ Naomi. Torí nínú gbogbo àwọn obìnrin tó kó jọ sáàfin, pé Naomi nìkan ni òun nífẹ̀ẹ́ sí, ni òun ní lọ́wọ́ sí pé kó fẹ́, pé ṣùgbọ́n àwọn tó kù pé kó lé wọn dànù. A ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn, a feel pé bóyá eré ni àbí àwàdà. Wọ́n bá ní ó wá di ọ̀sán yìí pé ṣe l'Ashley lọ ṣe sacrifice. Wọ́n ní gbogbo àwọn nǹkan jàgbàjàgbà tó fi máa ń ṣe ẹbọ fún àwọn olómi yẹn. Wọ́n ní bá Ashley ṣe gbọ̀nà nìyẹn. Ashley wá gbọ̀nà, wọ́n ló dé, ó dòdò ló bá bẹ̀rẹ̀ sí ní pé orí ìyá Mólú àbí kí náà ní spiritual wife yẹn. Wọ́n ṣà pè bákan pé ìyá Mólú, pé òun gbé sacrifice wá o, kó gbà lọ́wọ́ òun o, kó bá òun lé Naomi kúrò láàfin o. Naomi ń disturb òun o, kò jẹ́ káwọn rójú kábíyèsí o. Kó jọ́ kó gba ẹbọ òun o, kó gbé ètùtù òun o. Therefore, nǹkan tó ń ṣe wá nìyẹn. Wọ́n ní ìyá pé yèyé Mólú yẹn pé kò tí ì dá lóhùn. Wọ́n ló pé, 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 pé yẹn á ní kó òun ò, wọ́n ní kò gbé ètùtù ẹ̀ ṣá. Bí ó ṣe gbé ètùtù, bó gbé lẹ̀ ni o, bí ètùtù yẹn ó gbé padà gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Wọ́n ní yèyé Mólú yẹn ò ṣe àgbà ètùtù. Kò gba ẹbọ Ashley. Wọ́n bá ní Ashley wá padà sílé. Kò sí ẹni tó kúkú mọ̀. Wọ́n ní ó gbò wá di alẹ́ yìí.
Nọ́ba ní ariwo wá ta. Ah! Ikú Ìyá Mólú jọ, wá fún òun lẹ́gba. Ìyá Mólú náà òun lẹ́gba. Wọ́n wá sọ fún wọn láwọn tó ń jọ wà níbẹ̀ pé, ah, kí ló ń ṣe Ashley tó ń sọ, tó ń pariwo? Pé bó ṣe ferege nìyẹn. Wọ́n ní bó ṣe kéré yìí mọ́lẹ̀. Ó kéré mọ́lẹ̀ ló ń pariwo. Tí wọ́n ní Ashley wá, ó ló tí o, ìyá Yèyé Mólú, ìyẹn spiritual husband, spiritual wife kábíyèsí òjé. Wọ́n lóun ló ń lé Ashley. Wọ́n ní kábíyèsí wá gbọ́ pé kí ta ló ń pariwo, ta ló ń scream ní ààfin. Wọ́n ní Ashley ni o, Ashley ni o. Wọ́n ní kí ló ń ṣe òun? Wọ́n ní ó sọ pé, wọ́n ló ń ṣe ló ń pariwo spiritual wife kábíyèsí, Yèyé Mólú. At the end of the day, at the end of kábíyèsí nìyẹn, wọ́n ní kábíyèsí kan padà. Ṣùgbọ́n òun ti sọ fún gbogbo wọn pé kó má lọ sọ́dọ̀, kó má, pé Ìyá Mólú pé ó ní kó má wá sí odò òun wá ṣe any sacrifice. Pé gbogbo àwọn nǹkan tí kábíyèsí kó sí ààfin, òun ò lè gbẹ́bọ wọn, òun ò dẹ̀ lè gbé tutù wọn. Tó bá dé bẹ̀ pé òun máa ṣe ṣígì fún wọn. Torí kò like wọn. Àti ìgbà yẹn, wọ́n ní there was a time tí Mariam lọ bẹ̀, tó lọ ṣe ètùtù náà. Wọ́n ní àti ìgbà yẹn ni kábíyèsí sọ pé ẹ má lọ bẹ̀ mọ́. Torí ó lóun ò like yín. Ẹni tó bá lọ bẹ̀, nǹkan tójú ẹ̀ bá rí, kó ya fara mọ́. Wọ́n ló na, ó na bastard sí olórí Mariam lára nígbà yẹn. Pé láti ìgbà yẹn, wọn ò dẹ̀ bí. Pé odindi 2 days ló fi nà kúrò ní ààfin. Pé 2 days yẹn pé ń ṣe ni Mariam ò lè tó ẹni tó lè padà sáàfin. Odindi 2 days ló lò ń tà. Tẹ́rù ń bà. After 2 days yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá padà. Pé wọ́n dẹ̀ bí olórí Mariam rẹ̀ kó tó sọ pé òun fẹ́ lọ sí odò Ìyá Mólú lọ ṣe ètùtù. Wọ́n nítorí ìyẹn ló òun ò like wọn. Ẹni kan ṣoṣo péré tí spiritual wife kábíyèsí nífẹ̀ẹ́ jù lọ ni wọ́n ní Naomi. Ó gbà kí Naomi fẹ́, kí kábíyèsí fẹ́ Naomi. Pé bẹ́ẹ̀ tí gbogbo àwọn tó kù. Wọ́n hate Ashley number one. Ashley wá rò, ṣé mo pé ewúrẹ́ aláìgbọràn ni, ó ní kò sí bó ṣe lè lé níbì kan, ó máa tún padà síbẹ̀. Ó feel pé bóyá bí òun ṣe ń ṣe jábàjábà ni spiritual wife kábíyèsí ń ṣe. Wọ́n ní ìyẹn ti hate wọn, ti hate wọn. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní kábíyèsí wá ní nǹkan tó wà, tójú ẹ̀ ń wá lórí. Wọ́n ló nà kúrò láàfin lálẹ́, alẹ́ yìí náà sọ. Wọ́n ní ààfin dàrú bí tí ó ti sá kúrò láàfin pẹ̀lú ẹgba tí spiritual wife kábíyèsí tó lè dànù. Wọ́n ní spiritual wife yẹn pé kábíyèsí ti kọ́kọ́, ó lóun ní kábíyèsí kọ́kọ́ fẹ́ before Naomi. After Naomi, òun mọ ìrìnàjò Ashley. Wọ́n ló sọ fún kábíyèsí pé kó má fẹ́ ọmọbìnrin yẹn, pé kábíyèsí ò gbọ́. Àti ìgbà yẹn ló fi hate ẹ̀. Odindi àìmọye ọdún tó fi lò pẹ̀lú kábíyèsí kó ní láyé láyé. Eléyìí ò ń ṣe kí kábíyèsí ò gbọdọ̀ fẹ́. Àfi Naomi nìkan. Pé gbogbo àwọn tí kábíyèsí lọ fi kíní kó jọ sí ààfin, pé gbogbo ẹ̀ pé ìyá bí Yèyé Mólú pé kò fọwọ́ sí. Pé kò fọwọ́ sí. Wọ́n ní spiritual wife kábíyèsí ni. So òun la wá ní ká gbé wá sétí ìgbọ́ yín ẹ̀yin èèyàn pé spiritual wife kábíyèsí, wọ́n ló ti fẹ́ na Mary pa. Wọ́n ní tẹ́, wọ́n ní Mary àbí? Ó ti kọ́kọ́ na Mary. Wọ́n ní tẹ bá rí gbogbo ara Ashley tí ó fún ní kòbókò, spiritual kòbókò, kì í ṣe kékeré. Wọ́n ló ti sá kúrò. Ó sá kúrò ní ààfin tí ò rí nǹkan tó nà òun lẹ́gba. Bí mo sọ fún wa. Mo láwọn nìkan náà máa sá kúrò láàfin. Ẹ ríran wò, wọ́n ò tí ì dá nǹkan kan mọ̀. Wọ́n ò tí ì rí nǹkan kan. Ṣé wọ́n fi pé Naomi ni Wọ́n bá ṣeré gèlè. Kòbókò from nowhere náà wọ́n máa jẹ. Ẹ̀yin èèyàn, mo ní kí n sáré gbé wá sí etígbọ̀ọ́ yín torí mi ò ní gbọ́ kí n má sọ fún yín. Pé kí ẹ tún gbọ́ làbárí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Ashley. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní, wọ́n láwọn aláìgbọ́ràn pé bó ṣe máa ń rí fún wọn nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ bá mi subscribe. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé gan, tí a bá tún rí ètò tó dùn létí tó ṣe é gbọ́, màá tún gbé wá sí etí gbọ́ yín. Ẹ ṣé gan. God bless you all. Bye.